Oúnjẹ ìsinu náà ló ti délẹ̀ yìí. Pepper soup lélẹ̀ yìí pẹ̀lú bọ̀kọ́tọ̀ cowlẹ̀ àti chicken adìẹ pẹ̀lú ẹja yíyan àti omi ọbẹ̀ pẹ̀lú ẹyin. Cowleg bọ̀kọ́tọ̀ òun náà ni eléyìí. Bákan náà ni pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀. Oúnjẹ ìsinu ti ṣetán pẹ̀lú ìrẹsì àti milk àti salad àti carrot, gbogbo ẹ̀ náà ni ó wà nílẹ̀ pẹ̀lú cake àti bread, òun náà ni ó wà nílẹ̀. Àdúpẹ́. Ṣúgà náà, òun náà wà nílẹ̀. So mò ń fi eléyìí sọ fún gbogbo wa wípé màá fi àdírẹ́sì olúwa mi àgbà, Ruhul Akbar, ẹ̀mí àgbà lábẹ́òkúta. Ọlá ní òru Lailatul Qadr tá a mọ̀ sí 26, 26/27, alẹ́ ni ó máa bọ́ sí ní nǹkan bíi ìyẹn lálẹ́ ọ̀la. Gbogbo wa ká ti dé Abẹ́òkúta. Ọ̀dọ̀ ẹni tí ẹ̀mí wà lọ́dọ̀ rẹ̀ ló yẹ kí èèyàn lọ, kìí ṣe ọ̀dọ̀ ẹni tí ò lẹ́mìí lọ́dọ̀. Ó ti yé wa, kìí ṣọ̀dọ̀ ẹni tí ò ní mọ̀lẹ́ka. Àwọn afá rẹ̀ ń tàn ọ́ ni, wọn ò ní mọ̀lẹ́ka ní century yìí lọ́wọ́lọ́wọ́ yìí, lásìkò tá a wà yìí. Ruhul Akbar ni, ẹ̀mí àgbà ni, RMQK Wisdom ni, bọ́lọ̀ ń ṣe máa ń mú wá nìyẹn. Só ti yé ẹ lọ sábẹ́òkúta, màá pín àdírẹ́sì síbẹ̀.